Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí o. Ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó o lọ́dọ̀ ti yín. A kú ọ̀sẹ̀ tuntun. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ tuntun tá a wà yìí yóò sàn wá sówó, sàn wá sọmọ, sọ wá ṣàìkú baálẹ̀ ọ̀rọ̀. Ìdùnnú òun náà ló jẹ àgbà, ìdùnnú náà lọ́lọ́run máa fi ṣe tiwa nínú ọ̀sẹ̀ yìí. Lágbára Ọlọ́run, àní gba ìkéde, àní gbàròyìn aburú. Lágbára Ọlọ́run, ìròyìn ayọ̀ òun náà la máa gbà nínú ọ̀sẹ̀ yìí o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tí a gbédé lónìí. Lánàá, a bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, itú tí wọ́n ń pa ní ilẹ̀ Yorùbá, gbogbo ètò tí wọ́n ní fún wa nílẹ̀ Yorùbá, gbogbo plan tí wọ́n ti plan lórí Yorùbá lórí. Kódà a gbé arákùnrin kan wá lélẹ́yìí tó jẹ́ pé ó ń fẹnu ara ẹ̀ ka bòròbòrò bí ìgbà pé àjẹ́ tájẹ́ ń kà ní. A sì play fọ́nrán kan lélẹ́yìí tó jẹ́ pé lára wọn náà tún dúnkòkò mọ́lẹ̀ Yorùbá ní ayé ìgbà Buhari nígbà náà. Ṣùgbọ́n lónìí, àwọn àgbààgbà náà tún sì wà lórí ìjókòó, wọn wà níkàlẹ̀ táwọn náà tún máa bá wa dá sí bíi títànà. Á gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí tànà, gbogbo yín ni mo kí. Ìpè yẹn pọ̀ láti ilé, ìpè yẹn pọ̀. Á kódà inú àwọn èèyàn dùn gan sí gbogbo bí àwọn àtọ̀kùlú àwọn àgbààgbà bí wọ́n ṣe dá sí, pàápàá jùlọ arákùnrin wa, dádì wa, Mr. Fatai Okuribido láti Amẹ́ríkà, báwọn náà ti ṣe bá a sọ̀rọ̀. Wọ́n tún sì máa bá wa sọ̀rọ̀ lónìí again náà, torí pé àwọn náà wà lórí ìjókòó. Ẹ ṣáà jẹ́ kí a fi ara balẹ̀, a gbọ́ wìrìwìrì lónìí lórí ètò tòní. Ẹ máa bá mi share ètò yìí kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi kí wọ́n lè gbọ́ nǹkan tí a fẹ́ sọ, torí wípé àsìkò ti tó kí àwọn ọmọ Yorùbá àníṣe lọ́tẹ̀ yìí a ṣeré mọ́ o. A fẹ́ reality, a fẹ́ tètè lo àsìkò Tinubu yìí débi wípé káwa Yorùbá ká lè rọ́nà lọ síwájú kí Fúlàní tó tó gbàjọba, kí wọ́n tó tó máa dọ̀yà há Yorùbá. Àfi ká ti rọ́nà lọ kí Fúlàní tó tó gbàjọba. Bó láti wá rọ́nà lọ, a bẹ̀rẹ̀ látànà tá a bẹ̀rẹ̀ sí ní yànnàná. Ẹ̀ tún gbọ́ wìrìwìrì lónìí. Àmọ́ síwájú kí n tó máa bẹ́tò tòní lọ, Yorùbá bọ̀, wọ́n ní ṣé etí tó bá gbọ́ àlọ, wọ́n ní dandan ni kó tún gbọ́ àbọ̀. Níbi oṣù kan sẹ́yìn nísìnyí, tàbóṣù kan àbọ̀ṣá sẹ́yìn, ó ní mo gbé case àwọn arákùnrin kan àtàrábìnrin kan wá, tọkọ-tìyàwó lélẹ́yìí tó jẹ́ pé ìyàwó ní accident nípa pé ó lóyún sínú. Wọn ò róyún ní látijọ́ yìí, látọdún 7 tán ti fẹ́ra wọn. Ṣùgbọ́n lọ́n tún pàpà ṣe, ìyàwó yìí tún lóyún. Ó lóyún tán, oyún ti ń ga díẹ̀díẹ̀, jẹ́ kó dẹ̀ nu táìsì kó tún lè ṣe, ló bá tún ṣubú, ló jẹ́ kùn ló fi lélẹ̀ débi wípé ó di wàhálà. Wọn gbóbìnrin dìgbàdìgbà, ó di ilé ìwòsàn. Wàhálà owó tí ọkọ ò tún wá kiri, lọkọ náà bá tún lásídẹ̀ǹtì, lọkọ bá pọ́n lẹ́sẹ̀. Alọ́ lẹ́yìn èèyàn gbọ́, ẹ̀yìn èèyàn sì bá mi dá sí gan-an. Báwo ni bàbá Gbàgede Ìmọ̀ ṣe wá ṣe owó tẹ̀ fún un? Àwọn obìnrin ọ̀hún kọ́ ń bo lówó àtọkọ rẹ̀. Gbogbo ẹ̀ ni mo ti ṣètò láti wá fún ẹ̀yin èèyàn ní èsì, nítorí pé mo láyọ̀ láti sọ fún wa pé ìyàwó ti padà sílé.
Ọkọ náà, wọ́n ti discharge ẹ̀ láti hospital, ṣùgbọ́n ọkọ ò padà sínú ilé yẹn o gẹ́gẹ́ bí ìkìlọ̀. Ìyàwó náà, ó kàn jókòó sínú ilé yẹn temporarily ni, torí wọ́n ti sọ fún wọn pé wọ́n ní pásítọ̀ àwọn sọ pé káwọn má padà sínú ilé yẹn, ètò dájú ní káwọn wá ilé míì rent, torí pé ilé yẹn jẹ́ ilé bàbá ìyàwó, ó jẹ́ ilé bàbá ọkọ, ó jẹ́ ilé family. Kódà mi rò pé direct bàbá ọkọ ní pàápàá òun ló ní ilé yẹn. Wọ́n sá sọ pé ilé bàbá ọkọ àwọn ni. Bóyá bàbá ọkọ pé ó jẹ́gbọ́n ọkọ níyàwó ṣe pè ní bàbá ọkọ o, bóyá bàbá tó bọ́kọ gangan ni, mi ò rántí yànnà náà yẹn lánàá. Àmọ́ mo lọ síbẹ̀ lánàá láti lọ kí wọn, láti lọ ṣe wọ́n ní pẹ̀lẹ́ nílé náà. Mo bá ìyàwó, ẹkún gbọ̀n mí ní bíbá tí mo bá yàwó. Ọkọ náà fúnra ara ẹ̀, rírí tí mo rí, mi ò lè kámẹ́rà ọkọ, torí ibi tí wọ́n gbé sí, ibi tí wọ́n tẹ́ sí ló wà, ibi tí wọ́n tẹ́ sí ló wà. Ṣùgbọ́n mo rí ìyàwó, mo rí ìyàwó bá sọ̀rọ̀, mo sì record ìyàwó. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyàwó fúnra ara lára lára rẹ̀ lónìí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ń fi yẹn bẹ̀rẹ̀, ẹ jẹ́ akọ́ fi yẹn wọlé. Ẹ má lọ o, torí wípé wìrìwìrì ń bọ̀ fáwọn ọmọ Yorùbá. Ẹ kọ́kọ́ bá ń gbélé ìjẹ́ná, ń bọ̀. Ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Ilé tí mo wà yìí, òun náà ní ilé tí ọkọ àti ìyàwó tí àjálù kan dé bá wọn. Ibi tí ìyàwó tí ó ti ń nu táìsì tó sì lóyún sínú tó ṣubú, àti ọkọ tó ń gbé mọ́tò lọ láti lọ wá owó, tíyẹn náà ti ní accident tó sì gé lẹ́sẹ̀. Inú ilé yẹn náà la wà yìí, òun ni mo fẹ́ wá ṣe wọ́n pẹ̀lẹ́ níbẹ̀. Ẹ máa bá mi kà lọ. Madam, ẹ rọra ma o. Ẹ má bínú, ẹ ṣe máa bá a sọ̀rọ̀ sókè díẹ̀. Ẹ rọra ma o.
Ẹ káàsán sir.
Yes ma. Àkọ́kọ́ náà, mo kí yín kú oríire wípé ẹ bá lọ n tó ṣàjálù tó ṣẹlẹ̀ yẹn wẹ́rẹ́ bó ti ṣe ṣẹlẹ̀ yẹn, ẹlòmíì á lọ àlọ́ dé, ẹlòmíì á bá lọ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé àdúpẹ́.
Mo fẹ́ kẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kẹ́ ẹ dẹ̀ sọ kí ló ṣẹlẹ̀ sí yín, kán lè mọ̀ pé ẹ̀yin gan là ń bá sọ̀rọ̀. Kẹ́ ẹ jọ ẹ sọ̀rọ̀ sókè, ẹ má bínú mọ̀ pé condition yín yẹn ò tí ì.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà níbi tí ẹ ti gbé ń gbọ́ mi.
Ẹ jọ ẹ sọ̀rọ̀ sókè, ẹ má bínú.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà níbi tẹ́ gbé tí ń gbọ́ mi. Nǹkan tí ó ṣẹlẹ̀ ní pé a ti fìgbà kan wà tó jẹ́ pé à ń bẹ lọ́hùn. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ṣeun, mo lóyún. Ṣàdédé ni ó jọjọ́ kan mò ń tún lè ṣe ni mo bá yọ̀ ṣubú lórí táìsì. Ó tán nǹkan tí mo rí mọ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dẹ̀ padà ṣe ohun tí mo lajú, mo rí i pé ọkọ mi náà tún ti l'accident, ó ti kán lẹ́sẹ̀. Lóyún mo wá ń gbọ́ pé níbi tó ti ń sáré kiri, tó ti ń wá owó tó máa fi tọ́jú mi, òun ni ó ti ní accident mọ́tò, tí mọ́tò yẹn dẹ̀ jẹ́ write off. Òun ló jẹ́ ló fi kán lẹ́sẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àánú àwọn ọmọ Nàìjíríà dédé ṣá, a dúpẹ́, àwa láyé, àwa láyé. Ṣùgbọ́n nísìn, wọ́n ní ọkọ mi máa máa lo crutches. But èmi ti dúpẹ́ fọ́lọ́run pé mo ti wà okay, ara mi ti balẹ̀. Torí pé táyà náà kù ní ọkọ mi ń tà náà tẹ́lẹ̀. Tá ń gba owó lọ́tùn, gba lóònù lòsì tá máa fi ń yí mọ́ra wọn. Èmi ń tajà, mo ní ṣọ́ọ̀bù, mò ń tẹ́yìn, ta gbogbo ẹ̀, mo ṣà ń ta gbogbo ẹ̀ mọ́ra wọn, ṣá ta fi ń yí mọ́ra wọn. Ṣùgbọ́n bí ó ṣe wá di pé ara tèmi ti balẹ̀, ọkọ ò dẹ̀ lè dìde kó ṣiṣẹ́, a ṣá máa máa jẹun, dẹ̀ máa máa take care ara wa. Òun ló dẹ̀ wù mí kí n padà sí ṣọ́ọ̀bù mi láti lọ sọ pé mò ń fẹ́ lọ bẹ̀rẹ̀ ọjà láti lọ
Ṣé ara yín ti yá tó bẹ́ẹ̀ ni?
Ah, Olúwa ṣeun, a ti dúpẹ́ nípa ọlá Ọlọ́run àti ọlá àwọn ọmọ Nàìjíríà dédé. Olúwa ṣeun, a dúpẹ́.
Ǹjẹ́ bàbá gbàgede mọ̀ fi owó kankan jíṣẹ́ fún yín náà? Ǹjẹ́ a náwó kankan lórí ìwòsàn yín?
Ah, Ọlá Ọlọ́run, ọlá ọmọ Nàìjíríà dédé, ọlá bàbá gbàgede ìmọ̀, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn o.
Wọn ní ṣubú dànù, alátọ̀bọ̀ wọn á máa dà o.
Àmín.
Owó tó owó ńlá, owó gidi, owó tí ò ń ṣe owó kékeré, bí almost two point something million. Òun náà fi ránṣẹ́ sí wa tó fi ṣètọ́jú wa o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà dédé o. Ẹ ní dààmú o.
Àmín. Nísìnyí, mo rí ẹyin ní orí freezer yín bí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹyin lẹ ń tà ni?
Ẹyin ni mo làwọn èèyàn mọ̀ mí mọ́ jù.
Ok, nínú ṣọ́ọ̀bù yín.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n mo ń ta àwọn nǹkan míì mọ́, foodstuff, gàárì, nǹkan kan lóríṣiríṣi.
Kí lẹ wá fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ṣe fún yín sìn padà?
Nǹkan tí mò ń bẹ ọmọ Nàìjíríà fún pé kán ṣe fún mi, kán túbọ̀ ràn mí lọ́wọ́ kí n lè padà láti lọ máa ṣiṣẹ́ torí láti jẹ àti mu. Ilé ta dẹ̀ ń gbé yìí náà, a fẹ́ kó kúrò ńbẹ̀.
Ẹ̀hẹ́n, ìyẹn gan mo fẹ́ bi yín. Báwo ni ilé yìí ṣe jẹ́ gan?
Family house ní bíbá ìta ń gbé, ilé bàbá ọkọ mi.
Ok.
Òun ni.
Ilé bàbá ọkọ yín ni?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ wá fẹ́ gba ilé míì báyìí, àbí?
Gba ilé mi, a fẹ́ pọ̀ sókè rajà.
Ó dà bẹ́ẹ̀.
Kó kúrò ńbí. Òun ni mo fẹ́ kọ́mọ mi.
Ó dà. Ó dà, mo ti gbọ́. A bá yín ṣiṣẹ́ lé lórí.
Ẹ ṣé, mo
Lágbára Ọlọ́run Ọba, iléeṣẹ́ BGI TV a ní fi yín lẹ̀ títí tára yín máa fi yá. Ní hospital, ẹ̀mí mi ò gbé láti record yín bí mo ṣe ń rí yín. Bẹ́ẹ̀ náà ni ọkọ yín, ẹ̀mí mi ò gbé láti record wọn. Lágbára Ọlọ́run, ní ọ̀la, èmi á kó crutches wá wá fún daddy yín.
Ṣé, mo dúpẹ́.
Mo ti lọ wò wọ́n náà ní ibi tí wọ́n gbé wọn sí.
Bẹ́ẹ̀ni.
Mo ti lọ wò wọ́n. Àwọn náà, a dúpẹ́ fọ́lọ́run pé wọ́n ti kúrò lọ́spítù.
Olúwa ṣeun.
Mo ti rí wọn bẹ̀ náà. Lágbára Ọlọ́run Ọba, bí wọn ò tiẹ̀ fi ẹsẹ̀ kan rìn bẹ̀ tí kejì tó wà òkè pẹ̀lú crutches yẹn náà, Ọlọ́run á jẹ́ kí wọ́n lè dìde láyọ̀ full, kí wọ́n lè máa fẹsẹ̀ wọn rìn.
Àmín.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé o.
Ẹ má worry, gbogbo agbára tí a bá ní, àṣà lágbára Ọlọ́run àtàwọn ọmọ Nàìjíríà tọ́lọ́run máa ń lò ní sábàbí nílé lóko lẹ́yìn odi. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà dáadáa, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o, àti iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ ṣé o. Alátàbọ̀ yín á máa da ẹni ṣubú dànù wá láti dààmú. Ó kéré ó tóbi kò ní yọ̀dọ̀ yín o, lágbára Ọlọ́run.
Àmín.
Ìwọ̀nba kó kù kọ́dún ìfọ̀parí, ìdùnnú àtayọ̀ ni ẹ máa fi lò ó.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fẹ́? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Tó mo rò pé a ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyàwó ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí. Arábìnrin náà ò ní gbogbo wa rí yẹn. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátápátá. Owó tí a rí ní ìgbà tí a bá wọn gbowó, owó yẹn jẹ́ 2.2 million 380,000, ₦382,500, ₦2,382,500 ọ̀nà owó náà. A sì make sure pé a ná fọ́kọ, a dẹ̀ ná fúnyàwó. Lọ́wọ́lọ́wọ́ yìí, lágbára Ọlọ́run, lónìí kílẹ̀ tó ṣú, á ra crutches fún ọkọ àti rán ẹni tí a máa rán lọ pé kán ra crutches yẹn fún. Kódà wọ́n á ti kó fún pàápàá, torí mo ti rán yàn síbẹ̀ pé kán lọ kó crutches yẹn fún. Wọ́n ṣẹ̀ máa kọ́, wọ́n ṣe máa máa lò ní, torí pé kò lánàá yẹn kò lè dìde rárá. Nígbà tí mo débẹ̀, kò lè dìde. So gbogbo wa náà ti gbọ́ ní tárábìnrin yìí béèrè wípé ó tún kù náà níbọn ró torí tọlọ́hun.
Àwa tí a jẹ́ onínúure, tá a sì jọmọ Yorùbá dáadáa, tọmọ Nàìjíríà dáadáa, ẹ gbà wá o, àtúndé o. Ìtagbára tèmi ká, mo ti ṣe. Bó tiẹ̀ tí nǹkó jẹ́ pé wọ́n ti wọ́ọ̀nù mi pé kí n ṣọ́ra fún ẹbí yẹn, pé kí n má fi taratara dá sọ̀rọ̀ wọn. Èmi náà ò fi bẹ́ẹ̀ lọ sí hospital yẹn, mò ń rànyàn lọ ni. Àmọ́ ńgbà tán ti wá délé, mo ṣọ́ àsìkò tí mo lọ, mo sì rí páwọn kan náà ni mo lọ bá. Ẹ jọ, ẹ bá mi send ṣ'account mi wà ńbẹ̀, ẹ bá mi post ẹ. Náírà account àti dollar account, ẹ bá mi post ẹ síbẹ̀ nítorí Ọlọ́run. Àwọn méjèèjì, ìyàwó ó nídìí ṣọ́ọ̀bù ẹyin ló lóun jẹ́ méjọ̀ lé lórí tẹ́lẹ̀, ó dẹ̀ ń ta àwọn provision, àwọn foodstuff bíi rice, nǹkan kan. Ọkọ kódà ìyàwó ṣẹ̀ gba gbọ́múlé láńtà tó sì fi rajà sí gbá ni, kódà ó fi freezer hàn wá níbẹ̀ tó ṣẹ̀ rà. Lára owó yẹn náà ló kó fọ́kọ, tọkọ náà fi tọwọ́ ẹ̀ kún. Ọkọ ń ta táyà, àwọn táyà lòkù lọ́kọ́ ń ta, wọ́n ń ta, wọ́n máa ń lọ rà láti fọyín àwọn táyà tó tí ò ní pẹ́ bàjẹ́ yẹn, òun náà lọ́kọ́ ń tọ́ dẹ̀ ń rí change tiẹ̀ ń bẹ̀. Kódà ìyàwó ní àwọn tó tajà fún tí ò tí ì gbowó ló fẹ́ lọ gba owó lọ́wọ́ wọn ń jọ́ tó ní accident yẹn pé kí wọ́n wá fi treat òun. Gbogbo ìgbà tá à ń sọ, ìyàwó ò mọ̀ kankan, ó ti travel out. Ọlọ́run ló bá wa dá padà. Gbogbo ẹ̀yin onínúure ọmọ Nàìjíríà, àwọn dọ́là account wa, 2037614818, 2037614818, First Bank ni. Then náírà account wa, 2035647225, First Bank òun lòun náà, 2035647225, First Bank lòun náà. Orúkọ mi lẹ́rìí inú méjèèjì ẹ̀, orúkọ mi lẹ́rìí inú dollar account, Universal Empowerment Fund lẹ́rìí nínú náírà account. Tó ẹ bá mi ṣàánú àwọn ẹbí méjèèjì yìí. Ó tún kù báyìí níbọn ro arákùnrin, yàtọ̀ fún crutches, ó sì nídìí kán máa gbé lọ fún treatment, kán máa bọ̀, kán máa lọ, kán máa bọ̀. Then ìyàwó, a fẹ́ establish ìyàwó ni, a fẹ́ bá ṣe ṣọ́ọ̀bù yẹn padà, ká bá ra nǹkan síbẹ̀ padà, kó jókòó, kó máa tọ́jú àwọn ọmọ, kó sì máa tọ́jú ọkọ náà. Kódà a tún máa gba ilé fún wọn pàápàá. A fẹ́ gba bíi two bedrooms flat fún wọn. Mo láwọn ọmọ, Ọlọ́run á fún wọn lọ́mọ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wọn lọ́mọ mi, inshallah. Kó máa tọ́jú ọkọ ẹ̀, kó sì máa tọ́jú ilé. Ọlọ́run á fún wọn lọ́mọ mi pẹ̀lú ògo Ọlọ́run. Confam, wọn ní kán kúrò nínú ilé yẹn. Mo sì sọ fún pé lágbára Ọlọ́run, kóṣù tá a máa mú tó jálẹ̀, á gbà lè mí fún wọn lágbára Ọlọ́run ọba. Bàbá rẹni tó sọ pé bàbá gbàgede, ẹ lọ wálé, màá gbé, kò burú, kò burú. Two bedrooms flat ni mo lóhùn mi ká gbà fún wọn. Bá dẹ̀ sì jẹ́ pé room and parlour náà lówó ká ìta bá ṣàríṣà, ká gbalé fún wọn, ká dẹ̀ set woman yẹn up, ká bá ṣe ṣọ́ọ̀bù ẹ̀ padà. Now back to the major discussion of the day. Ní àná, à ń bá ọ̀rọ̀ kan bọ̀. Fún àwa tá a bá wo fídíò àná, àwa tá a wọ ẹja padà lọ wò ó. Mo ní Fúlàní rògò, Fúlàní dáràn, ó ńlá pé táìtù ẹ̀. Lónìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò lórí àwọn ọba wa àtàwọn tá a pè ní olórí, àti lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ṣé culture wa tiẹ̀ gbà wá láyè láti máa entertain àwọn Fúlàní? Àṣà àti ìṣe wa ǹjọ́ gbà wá láyè fún one Nàìjíríà? Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, culture wa, ǹjọ́ papọ̀ mọ́ tàṣà àti ìṣe ilẹ̀ míì náà? Gbogbo yẹn náà la gbéyẹ̀wò lónìí. Náà ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí àwọn lọ́balọ́ba wa àti lóyèlóyè wa. Ẹ mọjọ́ àti ń pariwo àwọn méjì kan, aṣọ àwọn videos méjì kan lánàá lórí arákùnrin kan tó wà nínú àwọn ajínigbé tó wá padà jẹ́wọ́ ńgbà tọwọ́ tó wípé àwọn mọ̀ọ́mọ̀ ni. Lóòótọ́ o, kò sí nínú àṣẹ Ọlọ́run àti súnà ànábì bẹ́ẹ̀, kò sẹ́ni tó rán wọn iṣẹ́, ṣùgbọ́n àwọn fi ń ṣe business ń tàwọn ni. Owó táwọn bá rí, àwọn fi ń ra nǹkan ọjà ogun. Ogun kí náà fẹ́ jà? Wọ́n gbógun tilẹ̀ Yorùbá ni. Fúlàní ready, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, wọ́n ti conquer àwọn area kan.
Ní gbogbo ilẹ̀ Haúsá, under wọn ló wà. Gbogbo ilẹ̀ Haúsá pátápátá ti wà l'under Fúlàní. Kano ní o, Kaduna ní o, tẹ̀tẹ̀rí Sokoto, no go area, gbogbo bẹ́ẹ̀, they are all Fulanis. Tó tí tó fi dé ìlú former president Katsina, ìran Fúlàní ni wọ́n. Ó ti gbogbo ẹ̀ ní Fúlàní ti conquer. Now they are moving south east, South West now. Wọ́n láti ayé látàyè Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Àfọ̀njá, látàyè ẹ̀ ni wọ́n ti fẹ́ conquer ilẹ̀ Yorùbá. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọ ò bá tán, bọ́mọ ò bá tán, àbárọ̀bá. Àwọn Fúlàní eléyìí nísìn, wọ́n ti bá rọ̀bá, wọ́n ti wá jí dìde ńlẹ̀. Wọ́n gbìyànjú ẹ̀ nígbà tí wọ́n pa Àfọ̀njá tán. Wọ́n gbìyànjú láti gbalẹ̀ Yorùbá, Ọlọ́run ò fún wọn ṣe. Nígbà gbé dóṣogbo, àṣírí tú. Ọlọ́run ló àwọn Ìbàdàn láti fi ṣẹ́gun. Òun ni wọ́n ń pè ní Ogun Jálumi. Ńṣe làwa rò pé bóyá ìgbà tí Fúlàní ti kúrò lórí oyè, àròpó ti parí síbẹ̀ ni. But ìbànújẹ́ ló jẹ́ ńgbà tá tún wá ń rí gbogbo tú tí wọ́n tún pa káàkiri káàkiri káàkiri, pàápàá jùlọ Ìbàràpá méjèèje. Ẹ̀gbọ́n tá a sọ̀rọ̀ lórí Ìbàràpá méjèèje lánàá, lórí àwọn Ìbàràpá méjèèje, wọ́n target àwọn ọbẹ̀ yẹn jù, àtòǹdó àtèkìtì with Ogun State àtọ̀yọ́. Kí mo ló tún wá kù? Mo fẹ́ lè ní Lagos State ló lálàáfíà díẹ̀ lọ́wọ́ Fúlàní. Mo fẹ́ lè lẹ́kọ̀ọ́ ló lálàáfíà díẹ̀. Bẹ́ẹ̀ ọ̀nà Èkó sí Ìbàdàn express yẹn kò lálàáfíà rárá. A dẹ̀ ń pariwo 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 látijọ́ yìí. A ló lórí o, mo sọ́rì láti sọ bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá o, a ló lórí, kódà tó fi dọ́dọ̀ àwọn ọba. Ìdí tí mo sọ pé àló lórí ni pé wọ́n ti kó àwọn ọba wa sí abẹ́ olóṣèlú. Wọ́n dẹ̀ mọ́mọ́, it was a deliberate action fún wọn láti ṣe bẹ́ẹ̀. Deliberate action ni pé káwọn ọba wa lè jẹ́ dọ̀dọ̀, kọ́ lè jọba tẹ́nu ò ní tọ́rọ̀. Ẹni tó jẹ́ number one ọba ilẹ̀ Yorùbá, ṣé báwa náà rí tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí? Kí ló wá kù? Sáré tẹ̀lé lóṣèlú, fẹ́ bọ̀ wọ́n lọ́wọ́ torí pé ó jẹ́ governor state. Mo dẹ̀ continue láti máa sọ fún wa pé on no account will you see any northern leaders, any northern ọba, emir tẹ́ máa rí tó máa descend so low to that extent. Láíláí, ẹ ní rí káwá pé ẹ wá ródìdí Sultan of Sokoto ló bá lọ sáré mọ́ governor wọn Sokoto, ló lóun fẹ́ bọ̀ lọ́wọ́ fún kíni? Ṣé yẹn gan tiẹ̀ lè gbéná wojú ọba ṣá? Bẹ́ẹ̀ àwọn tí wọ́n bí kódà common local government chairman a máa retí kọ́ bá dìde fóun, number one ọba o. Common local mi sọ governor, common local government chairman, nítorí pọ́n da àwọn náà wà direct. Anything chieftaincy affairs, under local government ló wà. Deputy governor ló head wọn, then local government chairman local government tọ́ba yẹn ti jọba ló tún next sí. Wọ́n ní commissioner for chieftaincy affairs and kìnnì kan and local government and chieftaincy affairs. Wọ́n ní commissioner fún olóòlì èsì pẹ̀lú local government chairman and deputy governor. Nígbà governor máa ṣe, dandan ni kí governor ṣẹ̀ṣẹ̀ sign. Wọ́n gbogbo tó ń jáfọbàjẹ́, wọ́n useless iṣẹ́ wọn ní òfin yẹn, torí pé táfọbàjẹ́ bá lọ mú ọba wá pé ọba tá a mú rèé o, tí ó bá tẹ́ governor lọ́rùn, á sọ fún wọn pé òun cancel ẹ̀, òun ò mú un. Pàápàá jùlọ kíru candidate yẹn kó ti lọ ṣẹ́ ẹni tó padà jẹ governor yẹn, kó ti ṣẹ̀ ńgbà kan. Àyífá ló mú kò kan governor, á lóun ò fẹ́ tún padà lọ tún mi ṣe. Ṣé àwọn ìwà rẹ̀ fà wá ní mínímọ̀? Ìdí nìyẹn tá a fi ń pariwo látijọ́ ìpẹ́yìn ọbẹ̀ náà fi dáhùn. La fi ń sọ fún wọn pé lọ Aso Rock lọ́wọ́ ní dáhùn. Ẹ̀tọ́ wa wo náà fẹ́ gbà fún wa l'Aso Rock? Ẹ̀tọ́ wo náà ní? Ẹ̀tọ́ wo náà mọ̀ táwọn lè gbà? Lẹ́yìn kan débẹ̀ kí wọ́n fún wọn ní jára tó máa fọ́ba kọ́ba gbà, kó máa lọ fi lo ẹ̀ṣẹ̀ mí ẹ̀jẹ̀ jẹ́jẹ́ lọ́hùn, kó máa fi lo jayé, kó máa fi jayé ẹ̀.
Kí ni ká ṣe? Ẹ ṣé ká continue báyìí ni àbí kí yóò? Mo ń sọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn kankan, àwọn kan sọ sí comment yẹn rẹpẹtẹ pé kí n má tiẹ̀ sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́, pé ààrẹ wo, pé ààrẹ fúnra rẹ̀ tó du tóun náà fẹ́ jọba this time. Mo rẹ́rìn rẹ́rìn gbà mo gbọ́rọ̀ ẹ̀ pé kí ni ká ṣe? Ṣé ká wá lajúlẹ̀ ká máa wo Fúlàní báyìí ni? Ṣé ká lajúlẹ̀ ká máa wo Fúlàní, kí Fúlàní máa kó máa pa wá lóko níṣó, kó máa ṣe tó wù pẹ̀lú wa? Ìbéèrè kan wà tí mo sì ń béèrè táàtì rẹ̀ ní dá mi lóhùn wípé nínú òfin wo ló wà? Sófin Nàìjíríà ni ló pro? Ẹ wo gbà tí wọ́n máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láyé Buhari, wọ́n ní kí gbogbo ọmọ Nàìjíríà pátá tó bá níbọn lọ́wọ́, kó ní kálukú wá submit weapon. Go to your nearest police station, go and submit any weapon you are having. Àfàwọn kọ̀ọ̀kan tó jẹ́ retired military officers kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni wọ́n gbà láyè tó dẹ̀ ní license fún un, àtàwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó jẹ́ pé ó compulsory fún wọn, wọ́n ní ìwé òfin fún un tó fi gbà wọ́n láyè. Beside that, ìwọ tó bá yẹ pé lóòkàn ní license kan, wò pé olówó ní ọ̀dẹ̀ lọ gba license, kó go and submit. Wọ́n kọ́kọ́ gba weapon ta lè fi defend ara wa ná lọ́wọ́ wa. Àṣẹ Fúlàní fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni, àṣẹ Fúlàní fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lódindi lé wa lórí ni. Lẹ́yìn tí wọ́n gba gbogbo àwọn weapons yìí tán, the next thing òun lárí tí Fúlàní bẹ̀rẹ̀ iṣẹ́. Eré la pè. Ọlọ́run ò ní jẹ́ ká rí irú ìjọba Buhari mọ́ láyé ní Nàìjíríà yìí. That is why tẹ́rù fi ń bá àwọn ọmọ Nàìjíríà mi pé lẹ́yìn Buhari, what next? Pé lẹ́yìn Tinubu rádà, lẹ́yìn tíjọba Tinubu bá lọ, kí ló tún wá fẹ́ kù? Ṣé Fúlàní kọ́ ni ó tún padà gbàjọba? Ṣé Fúlàní kọ́ ni ó tún ló bí táìtù tá a sọ ṣẹ́ ìtẹ́ rí yẹn pé ṣé Fúlàní kọ́ ni ó tún padà gbàjọba? Ọ̀rọ̀ ikú ọ̀lọ́rọ̀ wípé ká ṣe ní ṣeréṣeré mọ́. My own thought láti ilẹ̀ was that Fúlàní tí ó ti lọ, kò sí Fúlàní Nàìjíríà, kò sí Fúlàní ilẹ̀ Yorùbá mọ́. Ń gbọ́n rí pé Yorùbá ló ti gbàjọba. That was my own thought before, but ṣe la rí pé wọ́n defy gbogbo pé Fúlàní ló kúrò lórí oyè, wọn ò tiẹ̀ kí ẹ̀, wọn ò rányàn. Ohun tó kàn wọ́n ni pé báwo làwọn ṣe máa bá business àwọn lọ, ìjìyàn gbé yẹn kó máa lọ bẹ́ẹ̀, káwọn dẹ̀ máa make owó. Bá mi gba fóònù mi, mo fẹ́ information kan wà nù fóònù yẹn tí mo fẹ́ kí gbogbo wa gbọ́. Woman kan fi ìbínú pè mí ní àná láti US now, I think. Woman yẹn ti kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ burúkú kan sí orí WhatsApp. Mo fẹ́ kí gbogbo wa jọ gbọ́, ká gbogbo wa jọ gbọ́ àwọn ọ̀rọ̀ tí woman yẹn sọ. Mo fẹ́ kí gbogbo wa gbọ́ ọ̀rọ̀ tí woman yẹn sọ. Tá a bá jọ gbọ́, orí wa jọ pé kájọ gbọ́ bóyá woman yẹn jẹ̀bi ni o, àbí nǹkan tó sọ yẹn, àwọn ọ̀rọ̀ tó jẹ́ ní tó correct ni. Mo rorí pẹ̀lú nǹkan, ok, mo rorí pẹ̀lú nǹkan tí woman yẹn sọ ní àná, orí mi dẹ̀ wú pé no, màdámù yìí, ẹ correct. Máa ṣe ẹ pẹ̀lú ẹ̀ sìn. Good. So àwọn obìnrin, àwọn Fúlàní ọdọ́, ká má parọ́ o, wọ́n ń pa tó ga ní north, tó tiẹ̀ ga gidi tààrà ní north. Ikú tààrà ni wọ́n fi ń pa wọ́n north. Ẹran ọba ló fi ṣu ọba jẹ lọ́dọ̀ tiwọn. Wọ́n ti gba ilẹ̀ north already, wọ́n kàn ń fáwọn tó kù ṣe business ni. Bẹ̀tí tó ṣẹlẹ̀ ní north, àwa Yorùbá sọ pé no, a fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wa. Nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ní north tí Fúlàní ń pa wọ́n pakúpa, Àwọn ò fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wa. Ohun tó ṣẹlẹ̀ sí wọn ní north, tí Fúlàní dominate gbogbo province wọn pátá látòkè délẹ̀, from Kano, from Sokoto down to Niger State. Àwọn ò fẹ́rú ẹ̀ bí. We are Yorùbás. Culture wa ò papọ̀ mọ́ culture tiwọn, ìṣesí wa ò papọ̀ mọ́ ṣesí tiwọn. Tí wọ́n bá lè lọ gbàjọ, mo tiẹ̀ ń gbọ́ nísìn wípé ńṣe ni mi tí gbọ́ details yẹn full. Tọ́jú ẹ̀ bá ti ready, jẹ́ kí n gbọ́ o. Ó ti ready, good. Mi tí gbọ́ details yẹn full, ṣùgbọ́n mò ń gbọ́ wípé Aláàfin pàápàá, wọ́n ní Fúlàní ni wọ́n, ẹni tó fẹ́ yàn láláàfin. Mo sì fẹ́ investigate details yẹn. Mo ní ọ̀rẹ́ tí mo lè pè tó jọ ọmọ Ọ̀yọ́ tí máa sit down pé ń gbọ́ rumours tí mò ń gbọ́ yìí, ń gbọ́ báwo lọ̀rọ̀ ṣe jẹ́, jẹ́ kí n gbọ́. Ṣé lóòótọ́ ló jẹ́ páláàfin tẹ́ ẹ fẹ́ lò lọ́yọ̀ọ́, ṣé Fúlàní ni àbí ṣé ó kàn ní ó kàn jẹ́ kó gbé north? Àtòrí details yẹn ò tí ì yé mi. Ká wá gbọ́ pé díndín Aláàfin kò jẹ́ Fúlàní. Láìpẹ́ yìí ni mo sì gbọ́ pé ẹni tó fi jẹ sẹ́ríkí nìbàdàn, ó ń kí f'Olúbàdàn pé Olúbàdàn ò lè control òun. Ṣé Fúlàní ò ti wọ̀ wá lára tán? Ṣáwọn ọba wa wá ṣe é pè àdé ready? Ṣáwọn ọba ready? Àwọn tá a ní lólóṣèlú ńkọ́? Èwo ló ready? Mi ì tí ì gbọ́ so far nínú ọgbọ́n tó wà ní Senate àbí House of Reps. Mi ì tí ì gbé ìkéyìí tó deliberate lórí ọ̀rọ̀ pé Fúlàní pa wọ́n lẹ̀ Yorùbá. Mi ì gbẹ́nikẹ́ni tó dá sọ́nù gbogbo wọn so far. Mi ì tí ì gbọ́ k'anybody sọ bẹ́ẹ̀. Wọ́n ṣebí àwọn ìlú tán ti ń pa wọ́n yẹn presently yìí, ṣebí wọ́n ní representative ní House of Reps, wọ́n dẹ̀ ní senator tó lọ represent wọn ní Senate. Ṣé wọn ò lè gbé sọ ní àgbọ̀ kankan? Definitely àní leader ńlẹ̀ Yorùbá, àní àdẹ̀ ní àláwọn tó ní interest wa lọ́kàn lẹ̀ Yorùbá ni. That is why tí mo fi ń pè pé kí àwa Yorùbá, kí n ṣàsìkò tá a máa bára wa jà lílé yìí. This is not the time for us to be doing differences. Ẹ eléyìí ní kinní kan òun ni. No, we need unity in Yorùbá land. We must first of all get our acts together. A ní láti get our wa together. Tá a bá get our wa together, tá a mọ nǹkan tá à ń ṣe ńlẹ̀ Yorùbá, tá a mọ kí la fẹ́, tá a fohùn ṣọ̀kan, kódà àwọn bá yẹ wá sáré kàbàkàbà gbà tá a bá lọ bá wọn pé ẹ sà, ó yẹ dìde, ẹ fọkànbalẹ̀, nìṣó, ẹja tẹ̀lé yín. Ṣùgbọ́n ejò orí mi mẹ́rẹ̀ẹ́jò tá a bá ń bá kiri, tó jẹ́ pé ṣe là ń jẹra wa lẹ́sẹ̀, à lè bá débì kan. Ó ní mò ń sọ fún wa láti bí oṣù 3 sìn, crusade kan ṣo tí mò ń pariwo nìyẹn. Ọdún yí àwọn tó yé, kò yí àwọn kan. It's high time we Yorùbás, we make ourselves to be one. Ìfohùnṣọ̀kan lálẹ́ ló ń gbórílẹ̀-èdè lékè o. N tó lè jẹ́ ká ṣẹ́gun, ẹjẹ́ ìsòdodo fún yín. Àwọn ará bí ìmọ̀ tó ń ṣe, wọ́n á ṣọ́ wa. Weak point wa ni wọ́n gbà wọlé sí wa lára. Nísìnyí àwọn àgbẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù padà. Ẹ̀rù tún ti ń bà wọ́n láti lo oko. Nígbà tí wọ́n bá dáyà dáwọn àgbẹ̀, àwọn tó ṣàyà gbangba lọ, wọn ò ní jẹ́ kán rèrè oko wọn mú. Ṣé ká jókòó ni? Ṣé ká máa wò ni? Arábìnrin yẹn, màdámù yẹn, gbà tí wọ́n pè mí ní àná, ah, omi dẹ̀ bọ́ lójú mi gbà tí mo gbọ́ voice note yẹn. Ah, omi bọ́ lójú mi gan. Bá mi play voice note yẹn jọ.
Hello, bàbá Gbàgede Ìmọ̀, ẹ káàsán sá o. Àwa náà tí aago 1 làwa wà báyìí sí, bóyá ẹ ti wà láago 8 alẹ́ àbí nǹkan kan there about. Bàbá Gbàgede, ẹ mà ṣe é, ẹ mà ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ mà ní gbogbo ìtẹ́sí ń sọ látijọ́ ọjọ́ yìí kò máa wọ́ ọ̀tí ẹ. Ẹ ṣẹ̀ṣẹ̀ èní yìí ni mo rí i pé ẹ ṣẹ̀ sọ̀rọ̀ tó ṣẹ̀ múnú mi dùn dáadáa láti tó wọ akínyẹmí ara mi tínú mi dùn. Lótìtọ́, ọmọ Kìrìsìtẹ́nì ni mí o, nínú ìgbàgbọ́ ni wọ́n bí mi sí, ni mo dàgbà sí, ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa. Bàbá Gbàgede, ẹ má bínú, happy Sunday. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, á máa ju yín ṣe o. Ẹni báráyé fọwọ́ tì í, kólókóló ayé ò nílù fún yín jó o. Wọn ní kidnap yín, wọn ní kidnap àwọn ọmọ yín, wọn ní kidnap àwọn tẹjọ́ ń ṣiṣẹ́. Láyọ̀ lẹ máa máa lọ, lẹ máa máa bọ̀ gbóhùngbóhùn.
Olúgbohùngbohùn kò ní gbohùn lẹ́nu yín o, lágbára lágbára ti Ọlọ́run, lọ́lọ́ Ọlọ́run ọba alárùràbí. Kìrìsìtẹ́nì ni mí lóòótọ́, mùsùlùmí lẹ́yìn tẹ̀ ń sọ̀rọ̀. Ṣe rí ìdí tí àwọn ọba wèrè tán fi ń jẹ yìí, tí wọ́n tó fi ń káàsù gbogbo ìṣẹ̀ṣe òun lẹ́sẹ̀ sọ gángan yìí. Orísun ẹ̀, the bottom, the root, the genesis of it, òun lẹ́sẹ̀ ń sọ yìí. Torí náà ló fi jẹ́ pé gbogbo àwọn Fúlàní tí àwọn ọmọ Yorùbá lọ fi ń jẹ, tó lọ fi ń jẹ ọba nílẹ̀ Yorùbá, tó fi dé Olú Ìwó of Ìwó, tó ń fi by style by style, ọgbọ̀ngbọ̀n ọgbọ̀ngbọ̀n, tó fi ń cancel gbogbo ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Òun ló fìyà jẹ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá yìí o, ló fìyà jẹ gbogbo wa pátápátá. Mi ní sọ pé ìtẹ̀ wà ní Nàìjà, gbogbo ọmọ Yorùbá pátápátá, nílé lóko lódò lọ́nà lẹ́yìn odi. Bàbá Gbàgede, tó bá ṣe tí ọkọ bá ṣíwájú, tí ṣègé tẹ̀lé, tí èjòlá olórí olórí gbogbo ejò tó wá wọ́ tuurutu bọ̀ lẹ́yìn ọmọ Yorùbá, ta ló fẹ́ fìyà jẹ ọmọ Yorùbá? Kò sí. Ṣé bẹ́ẹ̀ náà ni kò sóògùn nílẹ̀ Yorùbá mọ́ ni? Bẹ́ẹ̀ ti ṣe sọ yìí lóòótọ́, àwọn Yorùbá ò nídìí láti fi tìbọn ṣe pẹ̀lú wọn. Yorùbá ní agbára yẹn, Yorùbá ní agbára yẹn. Mo mọ̀ pé ọmọ Yorùbá ní agbára yẹn. Àwọn àgbàlagbà yẹn sì wà, wọn ò tí ì kú tán. Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tún fi wọ́n fi nǹkan ilé lẹ̀ fún àwọn ọmọ wọn, àwọn tó mojú ẹ̀ mojú ẹ̀. Ìjọba ò ready láti ṣe anything, ṣùgbọ́n tí gbogbo ọmọ Yorùbá bá dìde bẹ̀ ṣe sẹ́rí Gani Adams ẹ̀ ń sọ yìí gan, mi lè sọ pé kò fi taratara gbẹ̀bọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. Mi ní sọ pé kò fi taratara gbẹ̀bọ̀dẹ̀ gba ẹ̀bọ̀dẹ̀ sílẹ̀ Yorùbá, mi ní sọ bẹ́ẹ̀. Èmi àti individual ló kù sí lọ́wọ́ báyìí, individual ló kù sí lọ́wọ́ gbogbo wa, ní ìsọ̀rí ìsọ̀rí ló kù sí lọ́wọ́ báyìí. Ṣé Bọ́lá Tinubu ló máa bá wọn roko lóko ni, àbí Bọ́lá Tinubu òun ló máa bá wọn máa ṣọ́ Fúlàní pé Fúlàní, ẹ jẹ́ kán roko wọn, ẹ má kó màálù wá síbí mọ́? Táwọn gan bá rí i pé Yorùbá dìde, pé wọ́n ti rí i pé wọ́n ti dìde tán, wọ́n ti fèsì ogun yìí, pé wọ́n no turning back ni, ara wọn á súnkì, ara ìjọba gan á súnkì. Ìjọba gan tí ò bá fẹ́ wàhálà pé kán nà ní nǹkan, kó sáré láti bíbáyìí, kó sáré láti Èkó dé Màídúgùrí pẹ̀lẹ́sẹ̀ kan pẹ̀lẹ́sẹ̀ kan, ó máa sọ kọ́ǹbù ni. Ẹ má jẹ́ àtọ́ra wa. Àwọn nǹkan yìí sì wà. Eléyìí ò kì í ṣe pé èèyàn ṣe ìkà. Ọlọ́run kì í ṣe Ọlọ́run ìkà. Ó kàn fọwọ́ lẹ́rọ̀ ohun gbogbo wa níṣe. Iṣu ti wà lọ́wọ́ gbogbo wa, ọ̀bẹ wà lọ́wọ́ wa, ibi tó bá wù wá la lè bẹ́ sí. Àwa ń kígbe ìjọba o, ìjọba o. When will the government come and rescue the Yorubas? When do you think the government of Nigeria is ready to rescue the Yorubas? It's a lie, it's a lie. Wọn ò ready. Ṣé wọ́n fẹ́ ṣe ọmọ Yorùbá bí àwọn bó ṣe ṣe àwọn Jewish ní Israel, ní Jerusalem ni? Ṣèbá àwọn Jewish náà ló padà wá, ló wá ń pa wọ́n nípakúpa nísìnyí, and gbogbo country títí kan US ló wá support wọn, because wọ́n ti pa àwọn ọmọ Jewish púpọ̀ jù, púpọ̀ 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 jù. Tó bá wọ́n ilẹ̀ lóòótọ́, tí gbogbo oko nílẹ̀ Yorùbá pátápátá, pé ọmọ tí ò bá ti ṣe ọmọ bíbí inú ilẹ̀ Yorùbá, tí ò kì í ṣe ọmọ káàkóòtù òjíire, tó bá kó ẹran wá sí oko olóko báyìí báyìí ni kò ṣe. Àṣẹ yẹn wà, oògùn yẹn wà, àṣẹ yẹn wà. Bàbá Gbàgede, mo like ọ̀rọ̀ tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ sọ bíi 4 hours ago yìí. Èmi ṣe ń wo ni, èmi ṣe ń wo ni. Tó bá yẹ pé mo máa mọ déédéé ìgbà tẹ́ máa ń ṣe kinní gangan ni, bóyá èmi náà bá máa pè sí studio line yín, but mi ò kì í mọ the exact time tẹ́ máa ń ṣe. Mi òun ni mo ò kì í mọ̀. Mo bá fọhùn gidi jáde ní moment yẹn tẹ́ ń ṣe studio ẹ̀, tí ẹ̀ ń ṣe live kinní yẹn, kẹwàá allow káwọn èèyàn máa wá kọ̀ sí studio. I have a lot to say. Kí ló dé? Kí ló dé tí fún wọn wá sọ Nàìjíríà, wọn kúkú wá sọ ọmọ Yorùbá, wọn sọ Nàìjíríà di burial ground ẹ, wọ́n sọ Nàìjíríà di burial ground.
Wọ́n sọ di ìtẹ́ òkú, wọ́n sọ ilẹ̀ Yorùbá di ìtẹ́ òkú. Kí ló dé? Àwọn gbalagbà nítorí náà làwọn ọba wèrè tọ́nà fi ń jọba yìí. Ọlọ́run dáríjì mi tó wá ṣe pẹ́ṣẹ̀ ni o. Èmi ò mọ̀ bóyá ẹ̀ṣẹ̀ ni o, èmi ò mọ̀ o. Gbogbo wọn tó jẹ́ pé wọn ò fẹ́ ṣe ìṣẹ̀ǹdálẹ̀ mọ́, wọn ò fẹ́ ṣe ètùtù tó yẹ kí wọ́n máa ṣe, because wọ́n mọ repercussion ẹ̀, they know the consequence. Wọ́n mọ nǹkan tó máa ṣẹlẹ̀ tó bá ṣe játijàti. Gbogbo wọn wá fi Muslim ló gbọ́dọ̀, wọ́n tún wá tẹ̀ ń sọ pé Muslim ló gbọ́dọ̀ jọba. Kìrìsìtẹ́nì tó jọba láìpẹ́ yìí, wọ́n yọ ọ́ dànù because wọ́n ti mọ iṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe, iṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe. Àwọn Fúlàní yìí náà dẹ̀ ni. Ìjọ ni tí mo bá yín sọ tí mo ní tẹ́nìyàn bá bá mi dánwó ẹ̀ wò, ìmà omi ìmàlẹ̀ òǹtọ̀ máa wúkú bí ìmàlẹ̀ máa mú ni, kò sí ní ayélujára ló máa bọ́ nítọ̀hún jà. Ẹ máa bẹ́tò bọ̀, ẹ má bínú sá o. Bó ṣe ń kẹ́ mi lára lèmi ṣe máa fi ń sọ̀rọ̀. I don't hide my feelings. I know how to talk in a silent mood, but when it comes to Yoruba of issues, ó máa ń gbé mi lọ́kàn, ó máa ń gbé mi, ó máa ń gbé mi gan ni, ó máa ń gbé mi gan ni. Ẹ má bínú sà, ẹ máa bẹ́tò bọ̀, á dára fún wa o. Ọ̀sẹ̀ tuntun ta mú lónìí, á sàn wá sówó, á sàn wá sọmọ, á sàn wá. Ẹ káalẹ́ sà o, bàbá gbàgede. A kú déédéé wòyí, a kú bójú ọjọ́ ṣeré, a kú kó lè dáa lórílẹ̀‐èdè Yorùbá, lórílẹ̀‐èdè Odùduwà. Àwọn alálẹ̀ á jẹ́ kó dáa fún wa, Olódùmarè á jẹ́ kó dáa fún wa, àtẹ̀wọ̀ ọ̀run á jẹ́ kó dáa fún wa, Ọlọ́run tó dá ayé àti ọ̀run á jẹ́ kó dáa fún wa. Bàbá gbàgede, ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ ọmọ ọmọ kóòtù òjíire, ọ̀rọ̀ Yorùbá á máa kan àwa tá a wà nílùú òyìnbó yìí, á máa kàn wá lóminú, á máa kan àwọn tó wà nílùú òyìnbó, á máa kàn wọ́n lóminú. Ó mà ṣe o, ó mà ṣe o. Wọ́n ń pariwo títí Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, ha yoyoyo bí iná alẹ́. Ẹ wo ọdún tí bàbá Ògúndé ti kọrin yẹn. Kàkà kó sàn lára ìyá àjẹ́ ọmọ Yorùbá, ṣe ló tún fi gbogbo ọmọ ẹ̀ ń bóbìnrin. Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ Yorùbá, níṣe ló tún fi gbogbo ọmọ ẹ̀ ń bóbìnrin sí i. Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ Yorùbá, ṣe ló fi gbogbo ọmọ ẹ̀ bóbìnrin. Ó mà ṣe o. Prógámù yìí tí mo gbọ́ nísìnyí, ó kan mí lóminú gan. Ó dùn mí, ó jẹ́ kí ìgbáyà mi gbọ̀n, ẹsẹ̀ mi gbọ̀n, ìgbáyà mi gbọ̀n. Although gbogbo nǹkan tí arákùnrin yẹn sọ, Sultan of Sokoto àbí Sultan of Sokoto, whatever tó bá ń jẹ́, mo ti kì í ṣe first time alákọ̀ọ́kọ́ tí mo máa gbọ́ lélẹ̀. This is not the first time. Mo ti gbọ́ sometime there about ní early last year. Ìgbà yẹn tí mo gbọ́, mi ò tiẹ̀ rí lè ka meaning, read meaning sí i. Mo ṣẹ̀ wá read meaning sí i nísìnyí. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ bíbí inú ilẹ̀ Yorùbá, ẹ̀yin kóòtù òjíire ọmọ Yorùbá, mò ń pe gbogbo yín lẹ́jọ́ o. Amudalat lorúkọ mi ń jẹ́, mo pé Lọ́lá Àtinúkẹ́. Mò ń pè yín lẹ́jọ́ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mò ń pè yín lẹ́jọ́. Ẹ má jẹ́ ká sun àsùnpìyè, ẹ má jẹ́ ká ṣe ìhà kò kàn mí, torí tí a bá ṣe ìhà kò kàn mí ní ìsinyìí, tá a bá máa fi rí 50 ọdún sí 100 ọdún sígbà tí a wà yìí, ṣé orílẹ̀-èdè kan wà tó máa jẹ́ Yorùbá? Tó bá tiẹ̀ wá wà, ṣáwọn ọmọ Yorùbá máa lè sọ pé ọmọ Yorùbá ni èmi? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, gbogbo yín nílé lóko lódò lọ́nà lẹ́yìn odi, ní gbogbo ibi tí ojúmọ́ ti ń mọ́ lórílẹ̀-èdè alàyè, ẹ̀yin ọmọ Yorùbá o, mò ń pè yín sí àkíyèsí. Ẹ má jẹ́ ká fi gbogbo ọ̀rọ̀ yìí dá ìjọba. Kò sí kankan tí ìjọba fẹ́ ṣe. Ẹ gbọ́ nǹkan tí arákùnrin Usman Sokoto, ẹ gbọ́ Gbogbo ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ òfò, ọ̀bọ̀ ọ̀bànújẹ́ sínú ayé ẹ̀ tó náà ń sọ sílẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà àti sílẹ̀ Yorùbá. Ẹgbọ́n kan tí wọ́n sọ, ó ní àwọn tí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá kò lè dùn mí nígbà tí wọ́n ti ń pè attention fún yín, ó yá ẹ dìde, ó yá ẹ jókòó. Odindi ọba aládé, ẹ̀yin odindi ọba aládé tó ń pèsè fún yín, ó yá ẹ dìde, ó yá ẹ jókòó. Ojú ò tì yín, ẹ má bínú sà o. Mo orí adé ẹ mo fọ̀wọ̀ forí adé o, ṣùgbọ́n tí ó bá yẹ kí a sọ, tí a ò bá sọ, tá a sọ pé kò ẹ àfọ̀wọ̀forí adé, àfọ̀wọ̀forí adé, ṣé bó ṣe máa máa bá lọ náà nìyí? Ẹ̀yin orí adé, ẹ̀yin orí adé, ẹ̀yin ìjùgbà ìlẹ̀kẹ̀, ẹ̀yin ọba láàfin, Yorùbá, ṣé bó ṣe máa máa lọ náà nìyí? Tẹ́yìn bá fìpẹ́ ẹ máa wàjà, ẹ máa kú, ẹ máa lọ, ẹ ní gbọ́mọ sílẹ̀, àmì ẹ ní gbọ́mọ sínú kòtò. Wọn ò ní sin yín sin àwọn ọmọ yín pẹ̀lú yín. Ẹ ṣe jẹ́ ká máa rántí ọ̀la. Ẹ jẹ́ ẹ̀yin ọba aládé, ẹ jẹ́ ká máa rántí ọ̀la. Kí ló dé? Wọn náà ti pèsè fún yín. Usman Sokoto ní abẹ́ ṣòkòtò, abẹ́ bàtà wọn ní gbogbo ẹ̀yin ọba aládé wà. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ṣé ẹ̀ sí lábẹ́ ṣòkòtò wọn ni? Gẹ́gẹ́ èmi kọ́ mo sọ o, Usman Sokoto ló sọ o, ẹ foríjì mí o. Ó ní abẹ́ ṣòkòtò, inú àpò àwọn lẹ wà, inú àpò Fúlàní ni gbogbo ẹ̀yin ọba aládé wà. Ẹ̀yin gómìnà gómìnà nílẹ̀ Yorùbá, all you governors, wọ́n ní abẹ́ ẹ̀sìn àwọn lẹ́wà pé ẹ̀ tó gbé pé ṣé tòótọ́ ni àbírọ́? Ṣé ẹ̀kọ́ ò fojú mímu hàn ni? Ibi tí wọ́n ti ṣí bíbọ̀ ẹ̀kọ́ tó le tán ti bù ú, ó ti fojú mímu hàn. Fún ẹ̀yin gómìnà gómìnà nílẹ̀ Yorùbá, fẹ́yìn, for you to, I mean, this message is for you governors and the kings, our royal kings. Torí náà lẹ ṣe lè sọ̀rọ̀ mọ́, ẹ̀ ń sáré tẹ̀lé òṣèlú kiri. Ṣé wọ́n láyé jọ̀hún, ṣé wọ́n bí olóṣèlú re? Ta lẹni náà tó wo ọba aládé lójú nígbà tó jẹ́ pé wọ́n fi ìjọba, wọ́n ti ní orí Amazon, orí eBay, orí AliExpress lọ́n ti lọ́ọ́ ra adé fún yín. Wọ́n níbẹ̀ lọ́n ti lọ́ọ́ ra adé fún yín. Ẹ forí jì mí o, mi ò bú ọba kankan o, mi ò tó láti bú ọba kankan o, ṣùgbọ́n we have to speak the reality, we need to speak the fact. A ní láti sọ òkodoro ọ̀rọ̀ fúnra wa, ká jíra wa pẹ̀lú ohun òṣì, ohun òfò tí ọmọ ilẹ̀ Yorùbá tó ń sùn, tá à ń sùn, tá à ń họrun, à ń họrun, a tún ń jarun pálura wa.
Ṣe rí i pé nǹkan kì í bẹ́ẹ̀ ṣe ràgó, ṣe rí pọ́rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Bí n bá play gbogbo ohun tóbìnrin yẹn sọ tán, ilẹ̀ á kún. Bóyá ká dẹ̀ ṣe báyìí, bóyá ká ṣe báyìí. Kò sọ́gbọ́n kí fídíò yìí má ní apá méjì bá a ṣe ṣe lánàá. Lánàá, ẹ rí i pé apá kìíní àtapá kejì náà la ṣe. Inú mi dẹ̀ dùn pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá òun náà lẹ wò ó, lẹ dẹ̀ digest tó wà ń bẹ̀. Eléyìí náà ó padà ní apá kìíní àtapá kejì, torí pé gbogbo àwọn tó wà níjókòó wọn ì tí ì sọ̀rọ̀ rárá. Àwa sì ń ṣèyànnàná ni ní táwa ń ṣe yìí. Á sì pe àwọn tí wọ́n wà lórí ìjókòó kọ̀ọ̀kan wọlé tó ní kálukú náà sọ tiẹ̀. Fatai Okuribido, àwọn alájà, àwọn Dr. Sabi, gbogbo wọn sì wà lórí ìjókòó táwọn náà sì dá sí i. A lè máa lọ báyìí, kò possible. Tá a bá dijú tá à ń wòran báyìí, ẹ Ọlọ́run má jẹ́ ká filẹ̀ Yorùbá pìtàn tó bá yá. Ntẹ́bi ń pẹ̀yìn ọmọ Yorùbá sí látijọ́ yìí nìyẹn pé Ọlọ́run má jẹ́ á filẹ̀ Yorùbá pìtàn. Fáǹfààní àwa tí a ṣẹ̀ṣẹ̀ wọlé, tá a ṣẹ̀ wọlé bọ̀. Mo ti fi nǹkan kan, mo ti ṣe announcement kan kọjá tí ọkàn mi sọ pé kí n tún tún sọ fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀, torí pọ̀pọ̀lọpọ̀ lè máa rò lẹ́mìí ẹ̀ pé àdáwó fún bàbá gbàgede ṣó ná owó wa ni. Rárá o, Yorùbá bọ̀ wọ́n ní mo sì máa pe àwọn àgbààgbà wọlé o. Ẹ mọ̀ pé mo sọ fún wa pé ó likely kí fídíò yìí jẹ́ part one, part two.
Yorùbá bọ̀, wọ́n ní etí tó bá gbà lọ, wọn ló gbọ́dọ̀ gbọ́ àbọ̀. Ọkọ àtìyàwó tí wọ́n rí tí ojú wọn rí, tíyàwó lóyún tó ṣubú, tọkọ náà tó ń gbé mọ́tò lọ, tó lọ́ọ́ fi wá owó, tó l'accident tẹ̀sẹ̀ ẹ̀ kan. Mo ti lọ bá àwọn family yẹn, mo ti interview ìyàwó, mo dé ọ̀dọ̀ ọkọ náà. Ìyàwó náà sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká jọ gbọ́. Ìyàwó kí wa, ó kí wa gan-an, ó kí gbogbo ọmọ káàárọ̀ òjíire, kóòtù òjíire tí wọ́n dáwó fún àwọn àtòun àtọkọ òun. Condition tí mo bá ká ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni condition tí mo bá ọkọ. Ọkọ ti dẹni tó jẹ́ pé yóò máa padà lo crutches torí pé ẹsẹ̀ kan ti lọ, ẹsẹ̀ kan péré ló kù fún un. Ẹ̀gbọ́n tóbìnrin náà sọ. Madam, ẹ rọra mà o.
Ẹ káàbọ̀ sí.
Ẹ má bínú, ṣe máa bá a sọ̀rọ̀ sókè. Ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Ilé tí mo wà yìí, òun náà ní ilé tí ọkọ àti ìyàwó tí àjálù kan dé bá wọn. Ibi tí ìyàwó tí ó ti ń nu táìsì tó sì lóyún sínú tó ṣubú, àti ọkọ tó ń gbé mọ́tò lọ láti lọ wá owó, tíyẹn náà ti ní accident tó sì gé lẹ́sẹ̀. Inú ilé yẹn náà la wà yìí, òun ni mo fẹ́ wá ṣe wọ́n pẹ̀lẹ́ níbẹ̀. Ẹ máa bá mi kà lọ. Madam, ẹ rọra mà o.
Ẹ káàbọ̀ sí.
Ẹ má bínú, ṣe máa bá a sọ̀rọ̀ sókè díẹ̀. Ẹ rọra mà o.
Ẹ káàsán sí.
Yes ma. Àkọ́kọ́ náà, mo kí yín kú oríire wípé ẹ bá lọ n tó ṣàjálù tó ṣẹlẹ̀ yẹn wẹ́rẹ́ bó ti ṣe ṣẹlẹ̀ yẹn, ẹlòmíì á lọ àlọ́ dé, ẹlòmíì á bá lọ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé àdúpẹ́.
Mo fẹ́ kẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kẹ́ ẹ̀ dẹ̀ sọ kí ló ṣẹlẹ̀ sí yín, kán lè mọ̀ pé ẹ̀yin gan là ń bá sọ̀rọ̀. Kẹ́ ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè, ẹ má bínú mọ̀ pé condition yín yẹn ò tíì.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà níbi tí ẹ ti gbé ń gbọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè, ẹ má bínú.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan tí ó ṣẹlẹ̀ ní pé a ti fìgbà kan wà tó jẹ́ pé à ń bẹ lọ́hùn, a dẹ̀ dúpẹ́ fọ́lọ́run, Ọlọ́run ṣeun, mo lóyún. Ṣàdédé ni ó jọjọ́ kan mò ń tún lè ṣe ni mo bá yọ̀ ṣubú lórí tiles. Ó tán nǹkan tí mo rí mọ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dẹ̀ padà ṣe ohun tí mo lajú, mo rí i pé ọkọ mi náà tún ti l'accident, ó ti kán lẹ́sẹ̀. Lóyún mo wá ń gbọ́ pé níbi tó ti ń sáré kiri, tó ti ń wá owó tó máa fi tọ́jú mi, òun ni ó ti ní accident mọ́tò, tí mọ́tò yẹn dẹ̀ jẹ́ write off, òun ló jẹ́ ló fi kán lẹ́sẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àánú àwọn ọmọ Nàìjíríà dédé ṣá, a dúpẹ́, àwa láyé, àwa láyé. Ṣùgbọ́n nísìn, wọ́n ní ọkọ mi máa máa lo crutches. But èmi ti dúpẹ́ fọ́lọ́run pé mo ti wà okay, ara mi ti balẹ̀. Torí pé táyà náà kù ní ọkọ mi ń tà náà tẹ́lẹ̀, tá ń gba owó lọ́tùn, gba loan lòsì, tá máa fi ń yí mọ́ra wọn. Èmi ń tajà, mo ní ṣọ́ọ̀bù, mò ń tẹ́yìn, ta gbogbo ẹ̀, mo ṣà ń ta gbogbo ẹ̀ mọ́ra wọn, ṣá ta fi ń yí mọ́ra wọn. Ṣùgbọ́n bí ó ṣe wá di pé ara tèmi ti balẹ̀, ọkọ ò dẹ̀ lè dìde kó ṣiṣẹ́, a ṣá máa máa jẹun, dẹ̀ máa máa take care ara wa. Òun ló dẹ̀ wù mí kí n padà sí ṣọ́ọ̀bù mi láti lọ sọ pé mò ń fẹ́ lọ bẹ̀rẹ̀ ọjà láti lọ rí.
Ṣé ara yín ti yá tó bẹ́ẹ̀ ni?
Ah, Olúwa ṣeun, a ti dúpẹ́ nípa ọlá Ọlọ́run àti ọlá àwọn ọmọ Nàìjíríà dédé. Olúwa ṣeun, a dúpẹ́.
Ǹjẹ́ bàbá Gbàgede mọ̀ fi owó kankan jíṣẹ́ fún yín náà? Ǹjẹ́ a náwó kankan lórí ìwòsàn yín?
Ah, Ọlá Ọlọ́run, ọlá ọmọ Nàìjíríà dédé, ọlá bàbá Gbàgede mọ̀. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọn ní ṣubú dànù, alátọ̀bọ̀ wọn á máa dà o.
Àmín.
Owó tó, owó ńlá, owó gidi, owó tí ò ń ṣe owó kékeré, bí almost two point something million. Òun náà fi ránṣẹ́ sí wa tó fi ṣètọ́jú wa o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà dédé o. Ẹ ní dààmú o.
Àmín. Nísìnyí, mo rí ẹyin ní orí freezer yín bí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹyin lẹ̀ ń tà ni?
Ẹyin ni mo làwọn èèyàn mọ̀ mí mọ́ jù.
Ok, nínú ṣọ́ọ̀bù yín?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo ń ta àwọn nǹkan míì mọ́, foodstuff, gàárì, nǹkan kan lóríṣiríṣi.
Kí lẹ wá fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ṣe fún yín sìn padà?
Nǹkan tí mò ń bẹ ọmọ Nàìjíríà fún pé kán ṣe fún mi, kán túbọ̀ ràn mí lọ́wọ́ kí n lè padà láti lọ máa ṣiṣẹ́ torí láti jẹ àti mu. Ilé ta dẹ̀ ń gbé yìí náà, a fẹ́ kó kúrò ńbẹ̀.
Ẹ̀hẹ́n, ìyẹn gan mo fẹ́ bi yín. Báwo ni ilé yìí ṣe jẹ́ gan?
Family house ní bíbá ìta ń gbé, ilé bàbá ọkọ mi.
Ok.
Òun ni.
Ilé bàbá ọkọ yín ni?
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ wá fẹ́ gba ilé míì báyìí àbí?
A fẹ́ gba ilé mi, a fẹ́ pọ̀ sókè rajà. Ká kó kúrò ńbí.
Ó dà bẹ́ẹ̀.
Òun ni mo fẹ́ kọ́mọ mi.
Ó dà. Ẹ ó dà, mo ti gbọ́. A bá yín ṣiṣẹ́ lé lórí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Lágbára Ọlọ́run Ọba, iléeṣẹ́ BGI TV a ní fi yín lẹ̀ títí tára yín máa fi yá. Ní hospital, ẹ̀mí mi ò gbé láti record yín bí mo ṣe ń rí yín. Bẹ́ẹ̀ náà ni ọkọ yín, ẹ̀mí mi ò gbé láti record wọn. Lágbára Ọlọ́run ní ọ̀la, èmi á kó crutches wá wá fún daddy yín.
Ṣé mo dúpẹ́.
Mo ti lọ wò wọ́n náà ní ibi tí wọ́n gbé wọn sí.
Bẹ́ẹ̀.
Mo ti lọ wò wọ́n. Àwọn náà á dúpẹ́ fọ́lọ́run pé wọ́n ti kúrò lọ́spítù.
Olúwa ṣeun, Bẹ́ẹ̀.
Mo ti rí wọn ńbẹ̀ náà. Lágbára Ọlọ́run Ọba, bí wọn ò tiẹ̀ fi ẹsẹ̀ kan rìn bẹ̀tí kejì tó wà òkè pẹ̀lú crutches yẹn náà, Ọlọ́run á jẹ́ kí wọ́n lè dìde láyọ̀ full, kí wọ́n lè máa fẹsẹ̀ wọn rìn lágbára Ọlọ́run.
Àmín o. Ẹ ṣé o.
Ẹ má worry, gbogbo agbára tí a bá ní àṣà lágbára Ọlọ́run àtàwọn ọmọ Nàìjíríà tọ́lọ́run máa ń lò ní sábàbí nílé lóko lẹ́yìn odi. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà dáadáa, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o, àti ilé-iṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ ṣé o. Alátàbọ̀ yín á máa da ẹni ṣubú dànù, wàhálà àti ìdààmú. Ó kéré ó tóbi kò ní yọ̀dọ̀ yín o, lágbára Ọlọ́run.
Àmín.
Ìwọ̀nba kó kù kọ́dún yìí fọ́ parí, ìdùnnú àtayọ̀ ni ẹ máa fi lò ó.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ bá wa dá sí ọ̀rọ̀ owó yẹn, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣe gan. Owó náà fúnà gan gidi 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 gidi. Owó náà fúnà gidi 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 torí pé owó yẹn ó lé díẹ̀ ní ₦2 million. A dẹ̀ ná owó náà judiciously fún wọn. Inú mi dùn pé ẹ̀yin náà gbọ́ lẹ́nu ìyàwó. Ibi tí ọkọ wà, wọn ò gbọ́kọ sílé. Ọkọ sọ pé ìyàwó ní pásítọ̀ àwọn sọ pé káwọn má padà sínú ilé yẹn, bẹ̀tì ìyàwó padà ní títí ẹ̀. Bẹ̀tì wọn gbé ọkọ wọnú ilé yẹn rárá. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n wọn kan náà gbé lọ. Bẹ́ẹ̀ ni mo ti lọ wò lánàá, wọ́n júwe ibẹ̀ fún mi, mo dẹ̀ lọ wò. Kódà mi lè yọ kámẹ́rà mẹ́ẹ̀ kí ni mo record, kò ṣeé ṣe ní nǹkan tí mo bá ń bẹ̀. So crutches yẹn lágbára Ọlọ́run á ti kó fún wọn báyìí, torí láàárọ̀ yìí ni mo ti kówó fún àwọn ọmọ pé ẹ lọ ra crutches kẹ́ lọ kó fún ọkọ. Wọn á dẹ̀ kọ́ bó ṣe fẹ́ lò pé tí ò lórí irú ò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Bá mi fi àkáǹtì yẹn síta, dollar account àti náírà account. A fẹ́ nǹkan mẹ́ta la fẹ́ ṣe fún wọn. Àkọ́kọ́ ni pé a fẹ́ gba ilé míì fún wọn, a fẹ́ kán wà nílé míì. Ẹlẹ́ẹ̀kejì ni wípé a fẹ́ establish woman yẹn débi pa lè máa fi tọ́jú ọkọ náà tó bá ń rí ní ṣọ́ọ̀bù ẹ̀. Fortunately kì í ṣọ̀lẹ. Kódà condition tí mo bá lánàá jẹ́ condition tí mo rí pé eléyìí ò kì í ṣọ̀lẹ. Ó ti tidy up, ó ti wà okay, ó ti ń tún rẹ̀ ṣe. Tìgbà kámú iṣẹ́ ni ò rí ṣe. N tó wà lọ́wọ́ mi lánàá mo kó fún wọn. Ẹ sì máa fi lè jẹun náà. Ọkọ náà bí tán ti ń tán tọkọ wà, mo ṣe ń tágbára mi ká fún wọn náà. Mo á promise wọn pé pẹ̀lú ògo Ọlọ́run, as usual mo ṣe ṣe ti tẹ́lẹ̀. Ìjọ yẹn náà mo promise wọn ni. Eléyìí náà mo tún ti promise wọn pé pẹ̀lú ògo Ọlọ́run, kóṣù tó ń bọ̀ tó parí, ẹ ti wà nílé tá a bá gbà fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Then a fẹ́ establish woman yẹn, wọ́n á lè máa fi proceedings tó bá rí bẹ́ẹ̀ ẹ̀ kán máa fi sanwó ilé. Bó tiẹ̀ jọ̀dún 2 ká san lẹ̀, kọ́dún 2 yẹn tó pé, mo mọ̀ pàdúrà àwọn àtìgbà lágbára Ọlọ́run. Kọ́dún 2 yẹn tó pé o, àdúrà àwọn àtìgbà, solution àti wà sọ̀rọ̀ wọn. So ilé míì a fẹ́ gbà fún wọn, ká gbé wọn lọ́bẹ̀. Á dẹ̀ fi hàn gbogbo ayé ńgbà tá a bá gbé wọn débẹ̀ lágbára Ọlọ́run. Number one. Number two ni pé a fẹ́ establish fọ́mọbìnrin yẹn. Ṣọ́ọ̀bù tá a bá ó ní ṣọ́ọ̀bù tiẹ̀, tó bá ti wá kúrò nílé yẹn, tó bá jẹ́ àdúgbò yẹn náà la gba lé sí fún, á jẹ́ pé a sì lè máa lo ṣọ́ọ̀bù yẹn. Tó bá jẹ́ kìí ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé a gba ṣọ́ọ̀bù míì fún sádùúgbò bí tá a bá gba lé sí, á dẹ̀ establish ẹ̀ síbẹ̀.
Kó lè máa fi tọ́jú ọkọ ẹ̀. Kó tó tó wòye ọdún tó ń bọ̀, Ọlọ́run lè padà fún wọn lọ́mọ. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Á lè máa tọ́jú ọmọ náà, á dẹ̀ lè máa tọ́jú ilé. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run tó máa lo gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní sábàbí ìdùnnú, bó ṣe lò ó fún wọn sábàbí ìdùnnú tí yóò jẹ́ kán kú sọ́hùn. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àtẹ̀yin náà tọ́lọ́run ọba lò. Mo mọ̀ pé Ọlọ́run á tún lò yín náà. Ó yá, dọ́là account rè, náírà account rè. Dọ́là account 2037614818, náírà account 2035647225. Orúkọ mi lẹ máa rí nínú dọ́là account, Universal Empowerment Fund lẹ máa rí nínú náírà account. First Bank, First Bank ní méjèèjì náà. Ìyẹn ti lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tá à ń bá bọ̀, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé àwọn ọ̀tọ̀kùlú wà lórí ìjókòó tí wọ́n máa bá wa dá sí i. Akáláṣe a lè máa gbọ́rọ̀ lẹ́nu wọn lọ kí part one tán. Ẹ fọkànbalẹ̀, ẹ̀ tó wo part two kílẹ̀ tó ṣú lẹ́nìí náà ni lẹ́ẹ̀wò méjèèjì kẹjọ gbọ́ nǹkan tí wọ́n bá sọ. N tá máa wá ṣe rèé ní ọ̀la lọ́la. Èmi ò like live program ká máa call wọlé yẹn. Èyí tó dẹ̀ ṣe mí ni pé ńgbà program bá tán, àwọn èèyàn ní jẹ́ sùn mọ́jú. Ọ̀pọ̀lọpọ̀ mọ time Nàìjíríà, òru lẹ́yìn máa rí tí call máa máa wọlé. Pẹ̀lú ẹ̀ náà lánàá, mo fẹ́ call yẹn fẹ́ pa mí. So lọ́la, mò ń wò bóyá a máa wá jẹ́ kó jẹ́ live, kó jẹ́ phone session tí ẹ̀yin èèyàn lè call wọlé. Ihun tó bá wà nù yín tẹ̀yin náà fẹ́ sọ, mo mọ̀ pẹ̀lú mi ti ó ti gba nǹkan sínú gan pé ah, mo gbọ́dọ̀ sọ sọ́rọ̀ yìí. Ẹ má worry, ká a wò ná bàbá ṣe máa ṣe lọ́la yẹn lágbára Ọlọ́run, inshallah. Ẹ jẹ́ kí n gbé àwọn ọ̀tọ̀kùlú wọlé káwọn náà bá wa dá sí gbogbo ń tá a dálẹ̀ yìí o, ká gbọ́ lẹ́nu wọn. Ó yá.
Ìṣesí wọn sí àwọn èèyàn àti ìṣesí wọn sí ara wọn. Ṣùgbọ́n wọ́n wá fa nǹkan kan yọ, wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan lóòótọ́ àwọn nǹkan kan wà tó jẹ́ bí àṣejù tí wọ́n ń ṣe, ṣùgbọ́n a máa máa fi àlàyé láti máa fi kọ́ wọn náà ní àlè kò sí nǹkan tá a lè ṣe tó bàbá wa ni gbogbo wọn jẹ́. Lóòótọ́ ni bẹ̀ẹ̀ tí kọ́kọ́ ni màá fẹ́ ká múlò ká dẹ̀ fọkàn sí. Ìyẹn ni wípé
Mú ẹsẹ̀.
Láìsí àní-àní, nǹkan kan tí ń ṣe wá ní ilẹ̀ Yorùbá. Láìsí àní-àní, ìgbésẹ̀ ń wá láti ọ̀dọ̀ àwọn tí wọ́n fẹ́ pa àṣà àti ìṣe Yorùbá run. Àwọn nǹkan ìwọ̀n kì í ṣe àrísọ. Ojúlówó nǹkan tó yóò nù. Gbogbo wa la mọ̀ pé dodo ìdájì ara. Tá a bá dẹ̀ rí nǹkan tí ò tọ́, ó yẹ ká máa sọ. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé wa ni wọ́n fi yé wa ní àṣálẹ́ yìí. Ṣùgbọ́n ibi tẹ̀mí á lọ ni wípé ipò wo ni ọba ilẹ̀ Yorùbá wà lónìí gẹ́gẹ́ bí olórí ìlú, gẹ́gẹ́ bí àwọn bàbá ta ní, tá a fi ọwọ́ sọ̀yà fún pé àwọn náà ni wá, àwọn náà bí wa. Kì í ṣe nípa ti ìbí, kò dẹ̀ kì í ṣe nípa ti ọjọ́ orí gẹ́gẹ́ bí brọ́dà mi ṣe sọ, ṣùgbọ́n nípa ipò tí wọ́n wà tó jẹ́ ipò àwọn bàbá ńlá bàbá wa tí a ti pasẹ̀ wá sí ilé ayé. Òdodo ọ̀rọ̀ ni, ipò ńlá ni wọ́n wà. A dẹ̀ gbọ́dọ̀ fọwọ́ pa idà wọn lójú. Ṣùgbọ́n ẹni tó bá fojú di ọba ńkọ́, wọ́n ní àwo wo awo. Ṣùgbọ́n ṣé ní ayé òde òní, àwọn ọba tá a ní, ṣé àwọn àṣẹ ṣọ́ àní ọwọ́ wọn bí? Tọ̀, ìyẹn gangan ni ká máa gbé yẹ̀wò, nítorí gbogbo wa la mọ àwọn nǹkan tó ti ṣubú tẹ̀lẹ̀ Yorùbá. Àwọn ìgbésẹ̀ tó ń wá lọ́wọ́lọ́wọ́ ń sìn nípa ilẹ̀ Yorùbá kò kí ń ṣe òní ló bẹ̀rẹ̀. Ọgbọ́n ọgbọ́n ti wà látẹ̀yìnwá láti fi àwọn ọba ilẹ̀ Yorùbá, láti fi wọ́n wọ́lẹ̀. Tá a bá dẹ̀ wò ó, ẹ jẹ́ ká wo northern part of Nigeria. Ìṣe tí àbí ọwọ́ tí ìjọba
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n.
Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.